Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jẹ́ anti justice tó ní nǹkan tí baba ńlá kù bàbá anybody lè ṣe sí. Ṣó ní? Ṣó ní? I can decide to choose any side I want. I can decide láti dá dúró. Àwa tẹ̀ ń pè láti justice, àwa láti ń kó ẹsẹ̀ ẹ̀ rí sí. Àwa tẹ̀ ń pè láti justice, a lọ sí court pẹ̀lú yín lẹ́yìn yìí. African TV ó win ní Alọ́ba. Judge tún disgrace lawyer yín, and it's still the same lawyer that is fighting for you at the inquest. Ṣé ẹ rí Sanshitu kó fi any letter heading ẹ̀ ṣe anything fún yín ni? Ó ń running away from you guys. Ó ń sá fún yín, kò fi letter heading ẹ̀ ṣe anything kankan. Ẹ rí letter heading new lawyer tí Spending lọ gbà ní kinní kan kinní kan SAN chamber. Ṣé ẹ rí ẹni ṣé ta ló tí ì rí letter heading ní Ṣítù rí nínú Justice for Mohbad, nínú gbogbo nǹkan tó gbé sí inú Punch? Ṣé ẹ rí orúkọ Ṣítù mẹ́rin? Wọ́n tún ní the lead team. The lead team is Odumosu that is represented by Monisola. Ṣe rí bẹ́ẹ̀ rí? Ẹ wá jẹ́ kan wá ṣe. No, it's rubbish. Rubbish. Àwa la máa fún yín ní, we take the lead. We take the lead. You stream from us. You learn from us.
Come.
Gbogbo info, everything. Ah, ó ṣe wá jẹ́ pé Supreme ló break news pé wọ́n mú kò ní bàjẹ́. Mo ti ẹ̀ ń gbọ́, I even have a screenshot.
I dey go that road, that person say whether I don pack the sand. Eh, when I know say sand dey there since afternoon, now he tell me. Now when I dey come, dem no spread am. Come go take the motor, come rehook for there again. Eh? Na him make I vex, I see the knock, I no come out. But I dey go there, go check.
Mọ́mí Aláyọ̀mí, hello. Nale Nale.
You sit down there, they are doing rubbish. Àwọn arífà àwọn dà lẹ́nìí. Àwọn arífà àwọn dà lẹ́nìí. Àwọn Westo wọn dà lẹ́nìí. Westo ní sẹ́ẹ̀. Arífà Perkins ní sẹ́ẹ̀. Ẹ̀ àwọn wo ló tún kù láàrin wọn? Àwọn taná dẹrù ẹ̀ síta tó ń gbé kó dẹrù síta, àárín wọn ló wà. Àwọn wo náà sanwó rent fún? Àárín wọn ló wà. Àwọn wo náà sanwó school fún? Ẹ̀ àárín wọn ló wà. What else was done for them? Pay school fees, pay rent, pay kí ló tún kù? What else? Àwọn gbogbo ẹ̀ àárín wọn ló wà. Àwọn wo náà ṣọ́ọ̀bù àmàlà fún? Àárín wọn ló wà. Àwọn wo ló gbégbá bára lórí TikTok tó láwọn fẹ́ ṣe birthday, àwọn fẹ́ ṣe, àwọn nídìí owó fún giveaway? Àárín wọn ló wà. Àwọn wo ló máa ń dáwó fún? Àárín wọn ló wà. Wọ́n máa dáwó fún lágbájá, ó fẹ́ sanwó ilé. Wọ́n máa dáwó fún tàmẹ̀dù, ó fẹ́ wọ́n fẹ́ gbé kúrò ní jail. Wọ́n máa dáwó fún eléyìí. Wọ́n máa àárín wọn ní gbogbo ẹ wà.
Okay, I should not play.
Kí ló tún wà láàrin wọn? Ẹjọ́ ẹ̀rọ máa rán mi létí.
Okay,
Àárín wọn ní gbogbo ẹ máa ń wà.
Let me change it o.
Wọ́n á jókòó. Àgbà báwo ló ṣe ní sí láàrin wọn? Èpè èpè náà máa ń ṣẹ́ láàrin wọn náà.
Torí pé mo ti ń stream ẹ̀.
Ẹni méjì ò kí pàdánù rọ̀.
Torí pé mo ti ń stream ẹ̀ ló wá ṣe ń sọ gọ́tà dọ̀tí, àbí? Kí ẹ lọ sọ́dọ̀ God's protection, kí lẹ̀ ń wí?
Ní ìjẹta ìyá ẹ pẹ̀lẹ́.
In fact, inú mi dùn lálẹ́ yìí o.
Mummy Comfy, Ẹ káalẹ́ mà o.
Wàláì.
Ẹ máa wẹ tọmọ yín fún wa o.
Wàláì, wọ́n tiẹ̀ gbọ́dọ̀ ṣe give away. Ẹ ṣe give away o.
Wọ́n tiẹ̀ gbọ́dọ̀ wẹ̀ fún wa ni. Wọ́n gbọ́dọ̀ wẹ̀ fún wa, kò yí sí.
Mummy Comfy, àlè rí ká dákẹ́ o.
Ẹgẹ pick, ẹgẹ bá mi wá wọn, sister mummy ìyá
Ẹ jẹ́ kẹ́mi drop fún Mummy Coffee. Ah, ok, èèyàn kan ti drop.
No,
Oríire kan ni o.
Mo ń bọ̀, ẹ jẹ́ lọ gbé wọn wá.
Fún wa o.
Ẹ rọ ọmọ yẹn bó ṣe jọ ọmọ mi kan fi pa.
Ó jọ ó jọ wọ́n pa.
Carbon copy. Ìyẹn ò nídìí, kò nídìí DNA rárá, kò nídìí ẹ̀, kò sí nǹkan tí ìyẹn fẹ́ fi DNA ṣe. Kó fi lè jọ ìyá ẹ̀ tó yẹn ti mọ̀ pé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wọ́n jọra wọn nìyẹn, wọ́n jọra wọn. Mummy Comfy àti ọkọ wọn jọra wọn. Tọmọ yẹn fi lè ṣe bẹ́ẹ̀ yẹn, màá béèrè yes tán ti pàdé, wọ́n jọra wọn gan. Ṣe ló yẹ kán là mí gbà síbi tí mo wà, ilé onílé. Ẹ ọmọ yẹn dẹ̀ ṣá prápra. Ọ̀yá, Mummy Comfy, ẹ send the request, ẹ jọ̀ọ́ mà. Ẹ wá join panelist mi lè ní for the first time.
Ẹ káalẹ́, Mummy Comfy. Ẹ gòkè kẹ́ wá wẹ tọmọ yín fún wa o.
Mummy Comfy, ẹ káalẹ́ mà.
Protection. Mummy Comfy mà ní pọ́mọ àwọn yẹn kéré tó fi filẹ̀.
Ẹ nà.
Wọ́n ló kéré ìgbà táwọn máa filẹ̀.
Ẹ rí bí wọ́n ṣe ń fọwọ́
Ẹ wo, ah, inú òun gan dùn ni. Inú ọmọ yẹn ṣáà ń dùn ni lórí.
Tó ti ríra. Ṣé ti rí kan tí mò ń sọ lánàá, ìyá rọ̀bọ̀? Ṣé wà lórí platform yìí náà, ìyá rọ̀bọ̀? Ṣé ti rí kan tí mò ń sọ lánàá tí mo ní pé tọ́mọ bá máa jọ èèyàn, tó bá ti lè pọ́dún kan, ó máa máa gbé fèsì ẹni tó máa jọ yẹn ni, ó máa máa gbé ní, ó máa máa gbé ní ọdún kan yẹn ní síkà ẹni tó bá ti lè gbé fèsì ẹni yẹn ló jọ nìyẹn. Ẹ wá lọ wo ìgbà tọmọ ti wá pọ́dún kan tó dẹ̀ gbé àyàn fèsì kankankan àná dẹ̀ lè lè Sister Fọláṣadé náà tó wá bá wa pẹ̀kú ọ̀rọ̀ lọ sọ́dọ̀ àyàn. Ah, ẹ̀yin yẹn ya wèrè gan o. Mummy Comfy kan sàmà.
Ẹ kalẹ́.
Mummy Comfy, network wọn ò dá o.
Ẹ kalẹ́ o. Ah, ṣé kò dáa?
Alẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú oríire ọmọ yín mà.
Ẹ ṣé o, everybody, ẹ ṣé o, thank you o. Ẹ ṣé gan o. Ọ̀dọ̀ Aries mo tẹ̀ ti kúrò nsìn, ó ti fẹ́ bú mi pa. Ó ti fẹ́ bú everybody pa.
Ṣé mà? Ẹ ra mà.
Làwọn èèyàn wá ní pé à kí n kúrò bẹ́ẹ̀, kí n kúrò lọ́dọ̀ wèrè yẹn.
Ẹ̀rí mi dà, ẹ̀rí mi dà, ẹ̀rí mi dà.
Wọ́n ní kúrò bẹ́ẹ̀, kí ni mo wá. Kí ló ṣẹlẹ̀? Network mi yóò gbádùn. Ah, network mi ò gbádùn.
Wọ́n ní kúrò bẹ́ẹ̀, kí ni mo wá.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Aries tó jẹ́ pé sì máa jáwọ́ ọjà. Ọ̀rọ̀ bàbá Mohbad ló máa pò wọn àti
Network mi ò dáa.
Òun àti èyí tó lóun gbàdúrà
Ṣé wèrè Dublin?
lórí Facebook ní Mohbad.
Ẹ kó lọ gbé, kó lọ gbé kó.
Tó Kíní Blessing, àkáǹtì Blessing ní TikTok, ó screenshot, ó post ẹ̀.
Ha! Ṣé ti rí bẹ́ẹ̀ pé mi pààrọ̀ pé woman yẹn ní skánsán alẹ́ yẹn wèrè Dublin. Wọ́n ti gbá ọpọlọ ẹ̀ má dùgbò ní Dublin bó ṣe wà. Ah, ah, ah.
Ẹjọ́ ta ló
Ó screenshot ẹ̀ kí ti ń ṣayé.
Níbo ló ti wá rí?
Ẹ̀, ìyẹn Adéníkẹ̀, ìyẹn Adéníkẹ̀, ó dàbí pé kíní Blessing lọ screenshot wa.
Ìyá ìrọ̀bọ̀, ẹjọ́, mo fẹ́ sáré lọ ṣe nǹkan platform, ẹ bá mi control ẹjọ́.
Ẹ ṣe o, network mi ò dáa.
Ìyẹn Adéníkẹ̀.
Ẹ jọ, ṣe ń gbọ́ mi? Network mi ò dáa.
Èmi ò mọ wàhálà tí wọ́n network yín ò dá.
A ti ń gbọ́ yín báyìí mà.
Clearly.
Ẹ̀rù lè gbọ́. Fóònù tó yẹ kí n lò ni mo fi ń stream yẹn.
Àwa ń gbọ́ yín o.
Fóònù tó yẹ kí n lò ni mo fi ń stream. Fóònù tó yẹ kí n lò ni mo fi ń stream.
Eris oníwíìgì sọnù.
Wíìgì na wíìgì.
À ń gbọ́ yín, Mummy Comfy, à ń gbọ́ yín.
Bóyá kí n tẹ̀ paṣọ, kí n kúkú máa lọ sí, kí n lọ jókòó síbẹ̀ yẹn, kí n lo fóònù yìí jàre. Oh God, kí ló dé tí
Eris oníwíìgì sọnù.
Tí network fi ń ṣe yánmayànmá báyìí?
Tí wọ́n lágbára Ọlọ́run.
Gbogbo wọn pátá lójú máa tì lórí ọ̀rọ̀ Mohbad.
Ó lágbára o.
Ó ti sọ́lẹ̀ tí máa ń ṣe é ti pé orí tòun lẹ máa fi ṣolúfimọ́.
Wọ́n máa fi ṣàṣemọ́. Ó ga o.
Àwọn ẹni tí ẹ̀rọ lọ́kàn lọ.
Láti rí gbogbo wọn ṣe máa máa tú nìyẹn.
Ó ga o.